Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mi o, Ọlọ́run rẹ̀ sọ fún èmi àti ẹpẹ́lẹ́ mi kúkúrú ni wá. Ní 9 minutes, same thing ló happen, sir. Bíbélì pa ti fi fún ènìyàn láti kú ní ẹ̀kan ṣoṣo. Ó ní lẹ́yìn ikú, ìdájọ́ ni. Because ohun táwọn èèyàn fẹ́ máa gbà lọ́tún lọ́sì bí àtòrí pa lọ́bì kan ni. No, I have the result with me. Ká ní pé mo rí ní birthday wo mò ń ṣe tí mò ń jó. Bẹ́ẹ̀ni kan bá ní pé lẹ́yìn ó dùn mí, wọ́n náà pàyàwó ẹ̀ wò kó bó ṣe ń rí. Ah, ọ̀rọ̀ burúkú ló ṣẹlẹ̀ inú ilé Òdùnnúgà. Bàbá mi wà láyé, ó wà l'Amẹ́ríkà. 86 years ni bàbá mi and he's very healthy. Bàbá tó bí ìyàwó mi sì wà láyé. Kò ń ṣe pé bàbá bàbá mi ni, kò ń ṣe àná. Torí every time máa pè wọ́n ló, "Daddy, báwo ni iṣẹ́ lògùn yín? Ṣe kò sí wàhálà?" Ṣùgbọ́n bí kú bá dé sáà, kí la lè bá Ọlọ́run sọ? Àwọn kan ń sọ káàkiri bóyá orí òkè tó lọ, kò ń ṣe pé orí òkè tí ìyàwó mi lọ o. A ti ń nọ́ọ̀sì kìíní yẹn tẹ́lẹ̀. Wọ́n ní èèyàn ní high cholesterol, ó ti di gbogbo àti yẹn. Tí n bá mọ̀ kí ni mo fẹ́ ṣe lọ sórí òkè, ọjọ́ tí mo lọ orí òkè, òun ló tún lọ ra èso àti housemate mi ń bí wọ́n jọ lọ sí Sábó ni lọ ra èso almost 70,000. Mo ní bẹ́ẹ̀ bí sọpẹ́ níwájú Olúwa. Ohun tí mo dúpẹ́, mo rẹ̀ fẹ́ káwọn media read ẹ̀, wọ́n record. Mi ò ṣáwó, mi ò dẹ̀ ní ṣe awo tí màá fi jáde láyé. Ẹni sùúrù sà, ẹni sùúrù sà. I need to correct something outside there. Ẹ má bínú sà, mo tún sọ lẹ́ẹ̀kan sí ẹ, quote mi lẹ́niwẹ̀. Ẹ ń bá rí pé mo bá wọn jẹ́ lady kó wá sọ, mi ò ṣáwó. Èmi Olúwa dá mi láre Òdùnúgà, mi ò dẹ̀ ní bá wọn ṣáwó, ṣùgbọ́n mo gbàgbọ́ nínú orúkọ Ọlọ́run Saint Moses Orímọládé, ọmọ tí wọ́n láṣẹ, ọmọ kérúbù ni mí o. 2004 ní olùṣọ́ Joseph Sunday kọ́lọ́n bá mi fọ̀rọ̀ kẹ́. Ó wà ní grammar school ló wá, ó ní olùṣọ́ ló humble báyìí. Wọ́n dẹ̀ kọrin kan, ká ṣiṣẹ́ fún ìwẹ̀ nù mọ́ ẹ̀mí wa. Wá fi lè wá pẹ̀lú wa. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fún ìjọ Jèhófà. Ká sì rántí. Èyí ni yóò mú wa gbà dé ògo tí bàbá ṣèlérí rẹ̀ fún wa. Orin yìí ni mo gbọ́ sà. Wọ́n ní gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àti ewé àti àgbà. A ó rojọ́ wa. Ó ní gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ó ní ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà ọ́ là. Ẹ sà, bóyá wọ́n ló máa kàn lọ́la, bóyá wọ́n ni, bóyá èmi ni. Ibi tá Adédoyin lọ, mò ń lọ bẹ̀ náà. Gbogbo ala máa kú. Ẹnìkan ní mi ò túnú ilé mi ṣe. Wo àwọn ọmọ mi bó ṣe rí, wo ìyàwó mi bó ṣe rí. Ẹ wá ń sọ oríṣiríṣi káàkiri. I don't bloody care. Ohun tó bá wu anybody kó sọ.
Hallelujah. Òkú Ìjẹ̀bú ìkúlẹ̀ àfọrùn èèyàn. Ìbàdàn ti dá wọn lóhùn. Ọgbà. Ẹ gbé lọ sẹ́nu ọ̀nà ọ̀hún. Ẹ gbé lẹ́nu ọ̀nà. Àwa tẹ̀ procession láti bẹ̀ wá. Oníkòkò tùràrí. Àdènà mẹ́ta tó tùràrí àgbélébùú àtẹlẹ ìyàsímímọ́. Ẹ dìde, ẹ dìde, bàbá tó kú, ẹ dìde. Ẹ dìde dúró. Gbogbo èèyàn, ẹ dìde dúró. Ẹ dìde dúró, ẹ dìde dúró.
Ó tẹ̀sí wákàtí káwọn akẹ́rì yọ wákàtí ẹ̀ àtàgò 4 láti máa yírí ẹ̀ padà kábẹ̀ sí sọ́tọ̀ náà. Ó máa sọ̀rọ̀ láti èyí títí di 40 days ó máa fi wà lẹ́nu bodè àwọn ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó lè kó mọ̀ wáyé àwọn ní gbogbo tó ṣe láyé. Hallelujah. Orí ẹ̀dá ẹsẹ̀ dà. Jésù wípé, èmi ní àjíǹde àti ìyè. Ẹnikẹ́ni tí ń bẹ láyé tí ó gbà mí gbọ́, yóò tilẹ̀ kú yóò yè. Ẹnikẹ́ni tí ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́, kì yóò kú láéláé. Àwọ̀jà. Àwọ̀jà. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́ kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀, mi ìbá ti sọ fún yín torí tèmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó sì tún padà wá láti mú yín lọ pé níbi tí èmi gbé wà, kẹ́yìn kó lè wà níbẹ̀ pẹ̀lú. Àwùjá. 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 Àti èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láàyè, àti òun bí ẹni ìkẹyìn ni yóò dìde dúró lórí erùpẹ̀ ilẹ̀ yìí. Bí kòkòrò tilẹ̀ bá ẹran ara mi yìí jẹ́, bí irú èyí ni, àti láìsí ẹran ara mi lé mi yóò rí Ọlọ́run, tí ojú mi yóò sì wò ó, tí kìí sì ṣe ti ẹlòmíràn. Àwọ̀já.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.